Mo wà wẹ̀ bá fi. A ò fún bẹ́ẹ̀ ni wọ́n nù ni mo wà ẹni. Má gbàgbé so mi ẹni gúdúgúdú. Ndí bẹ́ a sàn wù mí ní ìgbà gbogbo sàn wà ń di ẹ. Mo ta fọ ní èmi wẹ̀ a máa ń.
Kɔku, ndí bẹ́ẹ̀ wɔ bo ɔ jẹ́ la o kan go wù bọ̀dá ya ní sẹ́. Ní bí ye mɔ jɔ ìdó ẹ, ìdó kɔ sọmọ sọ ndí bẹ́ẹ̀ ni mɔ jɔ ẹ, ní wá gbẹ́ wɔ. Nǹkan étudiant ye ṣe ẹ, kó má tó ń di mi.
Nke o yàn tó bẹ̀ sẹ́wọ̀n.
Yẹni fo Kɔku. Ni wa wò ní, ní èmi wẹ̀ àpàdé nọ́nà ní ká má yà wá. Ní nya iṣẹ́ ẹ léwu. Yóò jókòó báyìí kí wàá tí kò ṣe fún, kí wàá fún mi. Ńlọ mẹ́mi ní ẹ̀ máa ń bọ́ ẹ, ìgbé fún dín ìsàlẹ̀, recto verso. Ndí bẹ́ẹ̀ ní kò ní àfọ̀ kan ní fọ̀ ó, ní dé ní lọ. Kɔku, portable. Ológbò.
Kò yí. Àwálé. Àlàáfíà nù fò. Ah, egbon kò ma ojú ẹ ní dáadáa. Mi ò sàn fún yà apparel mi lọ fẹ́ ni mo yà kun ìdó kan sínú ẹ̀. Máa ò ní ká yí ni mẹ́ ní àká mọ ara wa báyìí. Ṣé ẹ gbọ́? Ẹ̀kẹ́ ẹ̀sìn tí kò pè mí wà ló. Ah, ok, tí kò charge ibẹ̀. Màá tí kò ṣe transfert wá fí ẹ, màá tí kò ṣe crédit wá fí ẹ. Ní kẹ́ ẹ̀sìn fi pè mí ní ká yí bó ṣe dé. Ṣé ẹ gbọ́? Ok, ẹ ṣé ẹ, ọdún gbà rẹ̀.
Nja, efu kò sẹ̀ǹgá yà fa sáyé mọ́ ẹ. Ẹ́? Òfúnmadé lè fún tán náà pè ọ́nà ọkọ̀ ní kọ̀gbẹ́ abẹ́rẹ́. Kése. Ó ní ilẹ̀ ká mọ́ òkọ́ máa dé nọ́nà náà bó dé kanu àti fẹ́ ikú kan. Kése bó wá sí wa bẹ́ẹ̀. Ẹ jẹ́ kété pé kò lè pòjò yọ wá. Òfúnmadé lè fún tán wàá má lẹ̀ wé kiri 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 kiri. Gbé ní kẹ́ fọ́. Kẹ́ fa fọ́ yẹ. Ní ká pè dáadáa yà ń lé. Ah, ọ̀sẹ̀lẹ̀, ọ̀sẹ̀lẹ̀ yà ní. Ní ká fún madé nẹ̀ lọ lé ní dáadáa kó tọ́jú madé fún wa. Kèsì ní wàá fojú madé kan ló mẹ̀mí ní. Sìsé ìdí ẹ̀ dáadáa o.
Yẹnẹ, nja mi, èmi kò so ní abẹ́. Kò sí ohun ọkọ̀ wá fọ ẹgbọ́, wàá pa wàá kún. Ilé lé, mi ní gbólé. Ọlọ́bọ́ súkásúká ní òun nẹ́fù. Ẹ jẹ́ kò sí ní àjòkó mi ní. Àjòkó ní ká sí àmì ní ọgbà náà sí ọgbà kòtòkú lọ́wọ́ mi ní mú kẹta. Ẹ̀hẹ́n. Onígbà ọlọ́bọ́ súkásúká níbẹ̀ ní òun nẹ́fù. À nẹ́fù ká bẹ́ẹ̀ ni. Àyíká ń bọ́ ẹ̀bùn kankan lọ́bọ́ náà nẹ́fù. Àmọ́ nẹ́bẹ̀ ní kí ni lòmẹ̀ kò ti pàdé òun jẹ́ bí.
Ọgbọ́ bójú kó wà rẹ̀ ń gbọ́. Wàá gbọ́ nǹkan wà fọ ẹ̀. Bá a pàdé lọ́lọ́pàá ẹ̀sẹ̀ wọn, ìka bá fọ ẹ wá sí tán nǹkan tuntun ẹ sí lọ lọ́sàn. Nǹkan mú ẹ kankan wọn.
Kò yí.
Ikọ̀ wà yẹn gbọ́. Bá ń gbẹ́ nǹkan tí bẹ́ẹ̀ ni kó àtọ̀ ẹ̀tú àtọ̀. Afọ̀nì máa ń bí ẹ. Njà mi, gbè má dé ní kẹ́ yanjú tó yẹ. Afọ̀ máa yẹ ẹ. Tẹ́lẹ̀ ẹ bí.
Yẹnẹ, mo ti pa òdì fún yẹ.
Kése.
Nka pa òdì fún bọ̀dá mi kò ní iṣẹ́ méjì lọ́sọ̀kù náà mi ní, náà yìí kó jíjẹ, kó búa, kó yè ń tẹ́lẹ̀. Kése bó nǹkan ṣe ń bẹ́. Ó gbà mí lófo gúdúgúdú, nǹkan ní ẹsẹ̀ kan máa ń ṣe, yẹn bẹ́ẹ̀ náà á jà gbogbo àwọn ṣe nǹkan mi ní. Oṣù yìí lọ yẹn àpò 7. Owó àpò 7 ni mo san. Kí máa ń ṣe?
A kò se má di wa dàgbà lọ ní ǹdọ́ wa. Ọmọ ìlú pé bọ̀dá ẹ̀ wà sí lọ́wọ́lọ́wọ́. Kà sì jókòó ńkọ̀ náà, tẹ́lẹ̀ gúngún ní kọ́ máa yè ní. Yè ní díẹ̀. Níbi sọ̀ gbẹ́n sí.
Yẹnẹ, Mo ti yanjú àfọ̀tẹ́lẹ̀ yẹ.
Ok, kò sí wàhálà. Ẹ máa dé lọ létí tán. Mẹ́ kájì mọ̀nà. Mi ṣe gbàgbé. Gbèdé inú. Bí ẹni kẹ́ fàfọ́ ń tẹ̀ fún yẹn. Ìyanjú tó yẹ.